Jehovah, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, ẹlẹ́dàá àti olùṣohun gbogbo. Ayérayé Ọlọ́run kùtùkùtù òwúrọ̀ àṣẹ ọlọ́ba gbé orúkọ rẹ ga nítorí tí o ṣeun, àánú rẹ dúró láéláé. Ó dá ẹ̀mí wa sí láti rí ìmọ́lẹ̀ ọjọ́ òní tó dára tó lẹ́wà yìí. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Gba ọpẹ́ kó gbáyìn wá. Ọlọ́run ọ̀rọ̀, ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yìí ló ti wà pẹ̀lú Ọlọ́run ní àtètèkọ́ṣe. Nípa rẹ̀ la dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ kò sì sí ohunkóhun nínú ohun tí a dá. Ọ̀rọ̀ yìí sì ní ìyè, ìyè yìí sì ní ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn, kò sì lè borí rẹ̀. Agbára tó wà nínú ọ̀rọ̀ rẹ̀ Ọlọ́run tí ń tan ìmọ́lẹ̀ tí ń fògo fúnni. Jẹ́ kó sọ̀kalẹ̀ ní wákàtí kó bá gbogbo agbára ẹ̀mí sí òkùnkùn wí nínú ayé wa. Ṣe wá ní olùṣe ọ̀rọ̀ rẹ ká lè bá jọba ní ìkẹyìn. Ó ṣe Ọlọ́run wa, Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí ẹ̀yin ní Ọlọ́run láàárọ̀ yìí pé ẹ kú oríire. Ọba tó dá ẹ̀mí wá sí láti rí ìmọ́lẹ̀ ọjọ́ òní yóò fún wa ní oore ọ̀fẹ́ láti rìn nínú ìbẹ̀rù rẹ̀ títí dòpin ayé wa. Àmín. Ọ̀rọ̀ ìyànjú wa láàárọ̀ yìí kò pọ̀. Àmọ́ wá nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 7 ẹsẹ̀ 30. Àkọlé ọ̀rọ̀ náà ìbéèrè péré ni. Ìbéèrè yìí ni Fílípì béèrè lọ́wọ́ ìwẹ̀fà kan, arákùnrin Káńdákì, ọbabìnrin Ethiopia tó ń ti ilẹ̀ Jerúsálẹ́mù bọ̀. Ọdọọdún ni máa ń lọ sí Jerúsálẹ́mù. Arákùnrin yìí ó jẹ́ ìwẹ̀fà, ó ní ìpayà Ọlọ́run, ṣùgbọ́n ohun tó ń kà kò yé. Ẹ̀mí wá ta Fílípì pa pé kó lọ béèrè lọ́wọ́ rẹ̀ nínú kẹ̀kẹ́ rẹ̀ bó ṣe ń bọ̀ láti Jerúsálẹ́mù. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń lọ sí Jerúsálẹ́mù tó sì máa ń lọ sí ilẹ̀ mímọ́ tàbí ń lọ sínú ìjọ lójoojúmọ́. Fílípì béèrè lọ́wọ́ rẹ̀, ohun tí ò ń kà ní ṣó yé ọ? Ọ̀rọ̀ yanjú wa láàárọ̀ yìí, ìbéèrè náà rèé fún èmi àti rẹ láti béèrè lọ́wọ́ rẹ pé ǹjẹ́ tí ò ń kà ní ǹjọ́ yé ọ bí? Ohun tí ò ń kà ní ṣó yé ọ? Bí a bá wò ó dáadáa, a ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ láwọn àkókò tí a wà yìí, ohun tí wọ́n ń kà kò yé wọn. Lóòótọ́, a rí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn, wọ́n ń lọ sílé ìjọsìn, wọ́n ń wàásù pàápàá, wọ́n sì ń kọ́ni lọ́rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àkọlé la fi ń pè wọ́n lórúkọ: pastor, evangelist, wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lóòótọ́ ni wọ́n ní oyè, ṣùgbọ́n òye kò yé wọn. Ó di dandan bí òye bá ti sọnù nínú ayé ènìyàn, òye ló kù. Ohun tí wọ́n ń kà ní kò yé wọn. Òun ni Jésù fi sọ nínú ìwé mímọ́ nínú ìwé Lúùkù orí 18 pé nígbà tí èmi yóò padà dé, ǹjẹ́ èmi yóò bá ìgbàgbọ́ nínú ayé bí? Bí a bá wo bí gbogbo ayé ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, a ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ti di onígbàgbé. Ohun tí wọ́n ń kà ní kò yé wọn. Hallelujah. Akitiyan kọ́ ni ìgbàgbọ́. Jésù pàápàá kò mú ẹ̀sìn kankan wá. Ohun tí Jésù mú padà wá sínú ayé ni ìjọba Ọlọ́run. Ìjọba Ọlọ́run tó mú wá sáyé yìí, òun ni èmi àti rẹ̀ ń ṣàfẹ́rí tó gbé ẹ̀sìn ró nínú ọkàn wa. Nígbà tí ènìyàn bá tí ìmọ̀ tí ìjọba Ọlọ́run jẹ́, tí ò tí ì ṣàfẹ́rí ìjọba Ọlọ́run, báwo ni tí tó ń kà ṣe lè yé? Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n ti gbé akitiyan ró, wọ́n ti sọ ara wọn di ẹlẹ́sìn. Ohun tí Ọlọ́run fẹ́ kí wọ́n ṣe, wọn ò lè ṣe. Ìjọba Ọlọ́run tá a dá padà fún ènìyàn, ìjọba òdodo ni. Ìjọba Ọlọ́run tá a dá padà fún ènìyàn tí Jésù mú wá, ìjọba àlàáfíà, ìjọba ayọ̀ ni. Ṣùgbọ́n àwọn nǹkan mẹ́ta tá a sọ yìí, òun ni ọ̀pá aládé ògo, ọ̀pá òdodo tá a gbà lọ́wọ́ Ádámù tí Jésù wá dá padà. Ọ̀pá àṣẹ la fi ṣe ọ́ lọ́ba, la fi ṣe ọ́ ní wòlíì àti àlùfáà Ọlọ́run. Arákùnrin yìí a máa lọ sí Jerúsálẹ́mù lọ́dọọdún lóòótọ́, ṣùgbọ́n tó bá ń padà bọ̀, a máa ka ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ohun tó ń kà kò yé. Fílípì wá béèrè lọ́wọ́ rẹ̀ pé, arákùnrin, ohun tó ń kà ní ṣó yé ọ? Mo fẹ́ kó o bi ara rẹ ní àárọ̀ yìí, ohun tí mò ń kà ní ǹjọ́ yé mi bí? Torí pé ìrẹ̀lẹ̀ písẹ́lì tí a kọ tí gbogbo ayé ń ka. Ìjọba Ọlọ́run kì í ṣe tó lè fojú rí. Ìjọba Ọlọ́run ó dàbí orílẹ̀-èdè tó ti wá ni.
Wọn ò ní kọ orílẹ̀-èdè ẹ sórí rẹ̀. Ìwà àti ìṣe àti èdè orílẹ̀-èdè náà ló máa fi hàn pé ọmọ orílẹ̀-èdè báyìí ló jẹ́. Bí ènìyàn kò bá tíì ní oore ọ̀fẹ́ láti jẹ́ ọmọ ìjọba Ọlọ́run, ohun tí ó ń kà ní kò yé. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń wàásù, wọ́n sì ń sọ àsọtẹ́lẹ̀ lóòótọ́, ṣùgbọ́n tí wọ́n ń kà ní kò yé wọn, tó pé lóòótọ́ ni wọ́n ń lo ẹ̀bùn Ọlọ́run. Ọ̀tọ̀ lẹ̀bùn, ọ̀tọ̀ ní ìwà bí Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ó gbé ìgbé ìwà bí Ọlọ́run nínú Kristi Jésù, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọlọ́run tó ń so èso ẹ̀mí. Ẹ̀mí mímọ́ òun lálábàáṣẹ́pọ̀ wa tó ga jù láwọn àkókò tá a wà yìí. Jésù ti fà wá lé ẹ̀mọ́ lọ́wọ́ lọ́jọ́ tó gòkèrè ọ̀run. Ó ní kí àwọn ọmọ ẹ̀yìn kan dúró ní Jerusalem tí a fi agbára ọ̀run wọ̀ wọ́n. Ó nígbà tí ọmọ náà bá dé, wọn ó gba agbára. Irú agbára wo? Agbára láti jẹ́ ọmọ Ọlọ́run, láti ṣe ẹlẹ́rìí fún Jésù Kristi. Ènìyàn sì lè ṣe ẹlẹ́rìí ẹni tí kò mọ̀. Èèyàn lè ṣe ẹlẹ́rìí ohun tí kò yé. Òun ló fi jẹ́ pé ohun tí òun kà ní ṣó yí ọ. Ìrẹ èmi àwa, gẹ́gẹ́ mo ṣe sọ ṣáájú, lẹ́písẹ́lì tí a kọ tí gbogbo ayé ń kà. Ṣùgbọ́n kí là ń kà nípa tirẹ̀? Kí là ń kà nípa tèmi? Òun ló máa fi wá hàn bóyá ohun tí à ń kà ní ṣó yé wa. O ò lè ṣe òfin òmìnira fún ẹni tí a dè ní ìgbèkùn tí ìrẹ́ báyìí jẹ́ ẹrú ìdìbàjẹ́. Òní Jésù fi sọ pé bí kò ṣe pé a bá tún ènìyàn bí, kò lè rí ìjọba Ọlọ́run. Paul Apostle wá ṣàlàyé síwájú síbẹ̀. Ó ní àwọn tí à ń ti ọwọ́ ẹ̀mọ́ ṣamọ̀nà fún látọ̀dọ̀ Ọlọ́run wá, àwọn oníṣẹ́ ọmọ Ọlọ́run. Ohun tí ò ń kà ní ṣó yé ọ. Lóòótọ́ olùṣọ́ àgùntàn ni ọ́. Wo ọkàn rẹ wò, yí ọkàn ara rẹ wò dáadáa. Lóòótọ́ wòlíì ni ọ́. Lóòótọ́ wọ́n ń pè ọ́ lájíhìnrere àti olùkọ́ni. Ṣùgbọ́n ohun tó gbéró tó tí ì wó palẹ̀ nínú ayé rẹ kò tí ì jẹ́ kí n tó ń kà yé ọ. Bí kò ṣe pé a bá wó ọ palẹ̀ ká tún ọmọ, ìrìn àjò rẹ ìrìn àjò asán ni, ẹlẹ́sìn lásán ló jẹ́. Bó bá ti yọ ìwà kúrò nínú ẹ̀sìn, ẹ̀sìn ló kù. Òun ló ń jẹ́ kí àwọn ènìyàn lépa oyè àti ipò nínú ìjọ Ọlọ́run. Kí ló mú ẹ lépa oyè àti ipò? Tó pé òye tó ń kà kò yé ọ. Bóyè bá sọnù nínú ayé ènìyàn, oyè ló kù tí ó máa wá. Ẹ ó rí àwọn ènìyàn jákèjádò àgbáyé, oríṣiríṣi orúkọ náà ń pera wọn: apostoli, wòlíì, evangelist. Èyí kọ́ lọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ̀. Ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀ pé irú èso wo ló ń so? A ò lè mọ igi láìsí èso rẹ̀. Ohun tí Olúwa ń sọ fún ọ ní kùtùkùtù rọ̀ yìí ni pé ìrẹ ni ẹ̀písítẹ́lì tí a kọ tí gbogbo ayé ń kà. Jésù sọ wípé èmi ni àjàrà tòótọ́, ẹ̀yin ni bàbá mi ni olùṣọ́gbà, ẹ̀yin ni ẹ̀ka. Gbogbo ẹ̀ka tí kò bá so èso nínú mi, ohun tó ń kà kò yé, a ó ké kúrò, a ó sì wọ́jú sínú iná. Gbọ́ láàárọ̀ yìí, ìpadàbọ̀ Jésù kù sí dẹ̀dẹ̀. Kò wá láti wo ẹlẹ́sìn, kò mú ẹ̀sìn wá sínú ayé, ìjọba rẹ̀ ló wá sínú ayé. Àwọn ọmọ ìjọba dẹ̀ dára wọn mọ̀. Bí mo bá rí ọmọ orílẹ̀-èdè mi nílùú Amẹ́ríkà, mo dá mọ̀ pé ọmọ Nàìjíríà rere lélẹ́yìí. Bí mo bá rí ọmọ Germany, mi ò lè pe lọ́mọ Nàìjíríà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni oníkálukú mọ ibi tó ń ti wá. Níbo ló ti wá? Where is your source? Níbo ni wọ́n ti wá? Ìlú ìbílẹ̀ wa lọ́run ni. Ẹnikẹ́ni tá a bá ti tún nínú Kristi Jésù ló lè túmọ̀ ohun tí a kọ nípa tirẹ̀. Àìmọye ìwé la kọ nípa tirẹ̀ tó ò lè kà nítorí pé o ò lè mára dúró láti bọ́ Ọlọ́run nínú ẹ̀mí. Àwọn tí ó sì bàbá ò lè ṣaláìsí nínú ẹ̀mí àti òtítọ́. Ẹ̀mí ni Ọlọ́run. Àwọn tí ó sìn wọn ò lè ṣaláìsí nínú. Ǹjẹ́ rẹ̀ ń sìn nínú ẹ̀mí àti òtítọ́ àbí ẹlẹ́sìn ni ọ́? Ọ̀pọ̀lọpọ̀ lẹ́lẹ́sìn. Àwọn wọ̀nyí wọ́n dàbí kànga tí kò ní omi ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹni tó ní ẹ̀bùn ṣùgbọ́n tí kò ní ìwà bí Ọlọ́run. Ìwà bí Ọlọ́run gangan ni Olúwa fẹ́ rí nínú èmi àti rẹ̀, kì í ṣe ẹ̀bùn tó ní. Tó pé ẹ̀bùn tó ní tiẹ̀ kọ́. Bíbélì sọ pé gbogbo ẹ̀bùn rere, gbogbo ẹ̀bùn pípé láti òkè ló ti ń wà. Olúwa ló ní ẹ̀bùn, o ò lè rí gbà bí kò sí pé a bá fi fún ọ. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run fẹ́ kó fẹ́ ẹ̀bùn ṣe ni pé láti lè jẹ́ ọmọ Ọlọ́run, kó o lè di ọmọ ìjọba Ọlọ́run. Òun ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ń kà ní kò yé wọn. Ẹ wo gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́ bó ṣe rí. Gbogbo ẹ̀ ń sorí kodò. Àwọn onígbàgbọ́ ti donígbàgbé. Wọ́n ti gbé ẹ̀sìn ró. Akitiyan dẹ̀ ló kù láti lè wá ojú rere Ọlọ́run. Wọ́n wá ń fi akitiyan, ẹ̀ lè fi akitiyan dípò ìwà bí Ọlọ́run. Kò sí ẹnikẹ́ni tó lè fi akitiyan dípò ìwà bí Ọlọ́run. Wá di pé ká máa ṣe ìsọjí níbí, ìsọjí lọ́hùn. Ìyẹn kọ́, Ohun tó ń sọ ènìyàn jí ni ẹ̀mí Ọlọ́run. Tó bá ti gbà láàyè láti bá Ọlọ́run rìn nínú ìbẹ̀rù, nínú ìfẹ́, nínú àlàáfíà, nínú ayọ̀, nínú ìpamọ́ra, ìṣòro tó ń so èso ẹ̀mí, nígbà náà lóhun tó ń kà ní tó yí ọ. Ò bá jẹ́ adarí ìjọ, ò bá jẹ́ olùdásílẹ̀ ìjọ, ò bá jẹ́ wòlíì, ò bá jẹ́ ajíhìnrere, ohun tí Ọlọ́run fẹ́ rí inú rẹ kì í ṣe oyè tó jẹ́ àbí ẹ̀bùn tá a fún ọ, bí kò ṣe irú èso tó ń so. Irú èso wo ló ń so? Arákùnrin Káńdákè yìí, nígbà tí a wàásù fún, òye ọ̀rọ̀ Ọlọ́run yé, a ṣí ní iyè, nítorí pé Olúwa ti rí ọkàn rẹ̀ pé ó ń ṣàfẹ́rí Ọlọ́run nítòótọ́, ṣùgbọ́n ohun tó ń kà ní kò yé. Ọjọ́ tí Ọlọ́run lo Fílípì fún, kíákíá abaptisi rẹ̀, ó sì di ẹ̀dá tuntun. Olúwa ní kí n sọ fún ọ ní àárọ̀ yìí rẹ tó ń gbọ́ mi, má jẹ́ ẹlẹ́sìn, má gbé akitiyan ró. Akitiyan ò sọ ọ́ dọmọ Ọlọ́run. All your activities without Christian character is a nullity. Olúwa fẹ́ kó o sìn nínú ẹ̀mí, Olúwa fẹ́ kó o sìn nínú ìbẹ̀rù. Báwo lẹ ṣe lè gbé ènìyàn ró tó fẹ́ kọ́ ènìyàn ní òmìnira, tó sì jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ àgbèrè, ẹrú ẹ̀ṣẹ̀ panṣágà? Òun gan sì ń bọ̀rìṣà ọkàn, ìfẹ́kùfẹ́ ara bò ó mọ́lẹ̀, síbẹ̀ ó ń wàásù, ó ń fèdèfọ̀. Ó lè fèdèfọ̀, ìyẹn ò já sípò ojú ọmọ Ọlọ́run. Ó kàn jẹ́ àmì ni pé o ti fẹ́ máa bẹ́ Ọlọ́run rìn. Nǹkan tó ń kà ní kò tí ì yé ọ. Ó dìgbà tó bá lè jọ̀wọ́ ara rẹ sílẹ̀ pátápátá, tó sọ ara rẹ di ẹrú Kristi. Nítorí ẹni tó bá jọ̀wọ́ rẹ̀ sílẹ̀, ẹni tó bá jọ̀wọ́ ara rẹ sílẹ̀ láti gbọ́ tirẹ̀ ló di ẹrú rẹ̀. Tó bá jọ̀wọ́ ara rẹ sílẹ̀ láti gbọ́ ti Kristi, ó di ẹrú òdodo. Nígbà náà ló lè sọ̀rọ̀, ló lè ní ìtumọ̀. Ẹ wo gbogbo ìjọ jákèjádò àgbáyé, àmẹ́ tó ń tanra wa jẹ mọ́. Má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn ọ́ jẹ. Jésù ti sọ kóhun tó dé, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó tàn yín jẹ. Ọ̀pọ̀ yóò wá lórúkọ mi, yóò máa sọ pé kò sí táwọn ò lè ṣe. Lóòótọ́ ni wọ́n ó jí òkú dìde, wọ́n ó lajú afọ́jú, wọ́n ó máa rọrin. Àwọn nǹkan wọ̀nyí akitiyan lásán ni, ìyẹn ò sọ ènìyàn dọmọ Ọlọ́run. Ìwà bí Ọlọ́run Ọlọ́run ń béèrè lọ́wọ́ èmi àti rẹ. Irú èso wo ló ń so? Bí ara lé rẹ, bí ara rẹ léèrè lónìí, irú èso wo ni mo ti ń so ná? Nígbà tó bá jẹ́ ẹrú ìdìbàjẹ́, ṣé rẹ lè ṣòfin òmìnira fún àwọn tá a dè ní ìgbèkùn ni? Ọlọ́run, ọmọ Ọlọ́run sì ti wá, ó ti sọ ìjọba rẹ̀ kalẹ̀ fún wa. Ó ní bí ọmọ bá sọ wá di òmìnira, di òmìnira nítòótọ́. Bó bá jẹ́ òmìnira nínú Kristi, nígbà náà lóhun tó ń kà ní ló tó lè yí ọ. Mo gbà ní àdúrà, ẹ̀mí tí ń so èso, Olúwa yóò gbé wọ̀ wá. Èso ẹ̀mí lọ́lọ́run fẹ́ rí, kì í ṣe ẹ̀bùn. Ọ̀tọ̀ lẹ̀bùn, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lóyè. Má wá àwọn nǹkan wọ̀nyí. Àwọn nǹkan wọ̀nyí ló máa farahàn tó bá dúró. Bí ẹni tó ń so èso ẹ̀mí bá dúró, gbogbo àwọn ènìyàn láti mọ̀ pé lóòótọ́ àti lódodo ọmọ Ọlọ́run lélẹ́yìí ń ṣe. Nígbà tí Jésù jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ sílẹ̀ lórí ogi àgbélébù, àwọn kèfèrí pàápàá jẹ́ pé lóòtítọ́ àti lódodo ọmọ Ọlọ́run lélẹ́yìí ń ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìgbésí ayé mi àti rẹ̀ gbọ́dọ̀ rí. Má tan ènìyàn jẹ, o lè ní àfarawé ìwà bí Ọlọ́run. Má ṣe agbára Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ń tọ̀ wá ní kùtùkùtù òwúrọ̀ yìí, mi ò mọ̀, ọ̀la lè pẹ́ jù, olùgbàlà yóò yọjú láìpẹ́. Yóò wọlé mi, yóò wọlé rẹ̀, yóò wo ìwà àti ìṣe rẹ̀. Ǹjẹ́ ohun tí ò ń kà ní jó yí ọ? Ìrẹ̀lẹ̀ písẹ́lì tí gbogbo ayé ń kà. Ẹ̀sìn láìsí ìwà asán ni. Ìwà pàápàá ni ẹ̀sìn. Irú ìwà wo? Ìwà bí Ọlọ́run, èso ẹ̀mí òní Olúwa fẹ́ kó so. Olùgbọ́ ọ̀rọ̀ mi ní kùtùkùtù òwúrọ̀ yìí, mo bẹ̀ ọ́, mo fi oore ọ̀fẹ́ àti agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo fi bẹ̀ ọ́. Yẹ ara rẹ wò, wọnú ìyẹ̀wò ọkàn rẹ lọ, ṣe àtúnṣe ní kíákíá, ọ̀la lè pẹ́ jù. Àti fìlélẹ̀ lẹ́ẹ̀kan fún ènìyàn láti kú, lẹ́yìn èyí ni ìdájọ́. Kí ló fẹ́ sọ níwájú Ọlọ́run? O ti lo 30 ọdún nínú ìjọ, o ti lo 40 ọdún nínú ìjọ, wọ́n ti ń forúkọ olùṣọ́ àgùntàn pè ọ́. Ìrẹ́ pàápàá tú àwọn ènìyàn sílẹ̀ nípa ẹ̀bùn wòlíì tá a fún ọ. Ajínrere ni ó sì ti wàásù fún ẹgbẹẹgbẹ̀rún ènìyàn. Síbẹ̀ agbèrò lásán ló jẹ́, torí pé o yí padà kúrò ní ìwà ẹ̀ṣẹ̀ rẹ. Ẹ̀bùn kò lè sọ́dọ̀ ọmọ Ọlọ́run. Oyè tán fi ń pè ọ́ kò mú ọ jẹ́ ọmọ Ọlọ́run. Ìwà bí Ọlọ́run ni èso tí ò so. Jésù sọ pé kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa Olúwa ní ó wọ ìjọba Ọlọ́run, bí kò ṣe àwọn tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ìfẹ́ bàbá ló fẹ́ rí nínú rẹ. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Kọ́mọ ṣe ń bọ́ Ọlọ́run rìn, rìn nínú ẹ̀mí, rìn nínú ìfẹ́.
Jẹ́ kí àlàáfíà Olúwa kó ṣàkóso ọkàn rẹ. Bíbélì sọ pé mi ò pa á mọ́ ní àlàáfíà pípé gbogbo ọkàn ẹni tó sinmi lé mi. Ní àwọn tèmi mọ̀ mí, èmi sì mọ àwọn tèmi. Wọ́n ké pè mí, Olúwa yóò sì dá wọn lóhùn. Olúwa yóò dá ọ lóhùn. Agbára tí ènìyàn fi ń rìn nínú ẹ̀mí àti òtítọ́, Olúwa yóò gbé wọ̀ ọ́. Bọ́ aṣọ akitiyan yẹn kúrò, bọ́ kúrò lọ́rùn rẹ kó wọ aṣọ òdodo. Bọ́ aṣọ ẹ̀sìn kúrò lọ́rùn rẹ kó wọ aṣọ àlàáfíà sọ́rùn. Bọ́ aṣọ àgbèrè kúrò lọ́rùn rẹ kó wọ aṣọ ìwà bí Ọlọ́run, ìwà pẹ̀lẹ́, ìṣoore. Ìwé Galatia orí 5 ẹsẹ̀ 22, lọ kà dáadáa kó wo tí Olúwa ń béèrè lọ́wọ́ rẹ. Àwọn tó lè rìn nínú àwọn nǹkan wọ̀nyí, àwọn lẹ́písẹ́lì tí a kọ tí gbogbo ayé ń kà, àwọn ní tí wọ́n ń kà tó yé wọn. Olúwa ní bí ọ lẹ́ẹ̀kan sí. Arákùnrin, arábìnrin, pásítọ̀, olùṣọ́ àgùntàn, wòlíì, ajíhìnrere, ohun tí ò ń kà ní ṣòye ọ. O ṣeun. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, mo yìn ọ́, mo gbé ọ ga. Là wá lójú ẹ̀mí, ká lè máa wo wọn ni tó wà nínú òfin rẹ. Má ṣe wá ní ẹlẹ́sìn, ṣe wá lólùṣe ọ̀rọ̀ rẹ. Má ṣe wá lólùgbọ́ nìkan, jẹ́ ká lè máa rìn nínú ọ̀rẹ́, ká lè bá ọjọba ní ìkẹyìn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn nínú ìfẹ́ ọkàn wọn, ohun tí wọ́n ń kà ní kò yé wọn. Òun lọ̀rọ̀ fi sọ pé ọ̀pọ̀ la pè, díẹ̀ la ó rí, nínú díẹ̀ náà mo bẹ̀ Ọlọ́run. Àwa tá a gbọ́ ọ̀rọ̀ ìkà wa mọ́ wọn, ká lè bá ọjọba ní ìkẹyìn. Jésù Olúwa wa. Àmín.